Ọ̀rọ̀ ìmáàmù ńlẹ̀ Yorùbá, ẹ lọ lè kéwú, ẹ lọ kéwú. Ẹ má sọ di pé bàbá mi ni ìmáàmù mi náà gbọ́dọ̀ jẹ́. Ẹ jẹ́ á rí quality ìmáàmù ní ara yín. Kọ́dà bí wọ́n fẹ́ fi yín jẹ́ gan, kí máa ara yín ọmọ sọ pé òun náà lọ́kàn. Ìmọ̀ ara yín gan máa sọ pé Òun lọ́kàn.
òun lọ́kàn.
Mo lọ́ọ́ fi wé láwà ní àbí fún ìmáàmù kan ní ilé igbó níjó ní lọ́sùn State. Àwọn aráàlú yẹn ṣe dáadáa gan. Chairman mọ́sálásí yẹn nílé igbó yẹn, àgbà adájọ́ Nàìjíríà yìí ni, ó wá jọmọ̀lú yẹn. Òun ló wá ṣètò pé ẹ dákun, bàbá wa ìmáàmù kọ́lọ̀ ń jẹ́ mi wọ́n gùn. Tí àbá ìmáàmù bá kú, àwọn láti yan ìmáàmù tó competent, àwọn ò gbé yálé pé nìkan ní jẹ́ mọ́. Ó nítorí pé case tó pọ̀ jù níwájú òun, case àwọn tí wọ́n ń jà sí ìmáàmù ni. Wọ́n gbéra wọn lọ kóòtù torí ìmáàmù, gbéra wọn lọ kóòtù torí ìmáàmù. Lọ́wọ́ àwọn òbí a gbogbo àwọn tí wọ́n wá kóòtù yìí gan, òun tó ń ṣe Islamic studies láwọn àsìkò kan, ẹ̀sìn gan yé òun jù wọ́n lọ. Tó yẹ pé justice lòun òun ka àwọn ìwé Islam, nǹkan kan ò yé wọn gánú Islam, wọn kàn ń jà sí kò yẹn ni. Ó bẹ́ẹ̀ tẹ̀ ń tọ́ bá competent ní kí bàbá ìmáàmù lè gbó ọlọ́ba àṣàlékùn kẹ wọn ń gbọ́ jáde láyé bí wọ́n ti ànọ́ọ̀sì sí gbogbo ìlú ní pẹ̀tọ́ ẹni tó bá láyà kọ́ wá wọ̀. Gbogbo ọmọ ìlú ni wọ́n sílẹ̀ fún náà bá sọ bí ti sí fi wọn, wọ́n wá sì dánwò fún wọn. Nínú àwọn tó mójútó dánwò yẹn, Dr. Asra, bàbá wa Dr. Sọ̀rọ̀jìnlẹ̀ Asra ṣètò dánwò fún wọn. Wọ́n kọ́ kíkọ́, wọ́n ka kíkà, gbogbo ẹni wọ́n ṣe, wọ́n ṣe fábà. Afa kan lọ gbá kó orókè, òun náà wà fi jẹ ìmáàmù lu. Wọ́n ti wá sọ́dọ̀fín lu yẹ pé bí ìmáàmù yẹ kọ́lọ̀ ń jẹ́ mèrè ogun o, kọ́lọ̀ ń jẹ́ mèrè ogun. Tọ́ba tó ti gbọ́ padà, ọ̀nà òun náà làwọn máa gbà yan ìmáàmù. Sẹ́yìn tẹ̀ ń jẹ́ ìmáàmù lẹ́yìn, sẹ́yìn rí ibi tí ń bọ̀, sẹ́yìn rí ibi tí ń bọ̀ abẹ́rẹ́ rí bílẹ̀ egbò ti ṣe òun nísìnyí. Èmi ò tí ì rẹ tó ṣe bẹ́ẹ̀ lọ́sùn. Àwọn kọ́ tèmi ọkọ̀ ní lọ́sùn nù, mo sì sọ́jọ́ ọmọ lọ́sẹ̀ wá sí. Mo lè tẹ́ ṣe yìí o, èmi èrírú ẹ̀ lọ́sùn àkọ́kọ́ rẹ̀ nílùú Ọ̀ṣun. Mi ò sọ stéètì mi, stéètì mi náà lè ṣe kí n mọ́mọ́. Èyí tẹ́ wá ṣe yẹ ti fi gáládà lọ́lẹ̀ o. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ará ilé ìmáàmù, wọ́n ti ń challenge yín o. Kọ́mọ jásí pé yóò ṣẹ́kù lé ìmáàmù tí ò ní sí ìmáàmù ń bẹ̀ mọ́. Tí wọ́n wá nílé ìmáàmù, ilé ìmáàmù, wọ́n máa gba àwọn ilé ìmáàmù ni wọ́n náà pé ọmọ ìmáàmù ni mí, àmọ́ ní ti ń jẹ́ ìmáàmù ò ní ṣe kí ni.
Ṣẹ́kù ń bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Gẹ́rẹ́ maga lóbi tẹ́ ń bá kìí yé sáré o. Àsìkò ẹ ti lọ ti pẹ́, kìí ṣe 50 years ago. Kẹ́ ẹ tó wá fẹ́ dá padà ní ìwòyí, kẹ́ wá gbójúlé pé nítorí bàbá ń ṣe lẹ́ẹ̀máa ṣe bàbá wo gángan. Rahimahumullahu jami'an, kọ́lọ́mbà kégbà bàbá yẹn.
Àmín.
Ẹ lọ kéwú. Wọ́n ti bá ń jẹ ìmáàmù lẹ́yìn lọ́lẹ̀ kéwú gidi, kí kálukú náà mọ̀ pé a tí bàbá bá lọ gan, ìmáàmù ti wà. Bí wọ́n bá wálé wa ṣe interview náà ni, tí àwọn tí wọ́n bá fi gbàgbàgbà wò pé a ìyìn tó bẹ́ẹ̀, ẹ àwọn náà lórí ṣe àfa wa ni wọ́n a ìmọ̀ ara wọn àṣẹ tó lè bó ti yẹ kẹ́ ẹ rí nù. Ẹlòmíì wá gbójúlé pọ́ mọ́ ìmáàmù ni mí, ìsàn sakọ káàkiri, ikú bàbá rẹ̀ ní retí kan wé láwà ní torí owó tí ọmọ gbà kí súná àtọ̀lẹ́ lùbáńtẹ́ àtọwó táwọn olówó olú ọmọ dájọ́ fún gbogbo yín pátá. Ọ̀yẹ̀ wọn tanná sí yín dì. Kẹ́ ẹ yé ba ẹ̀sìn jẹ́, kẹ́ ẹ yé bẹ̀sìn jẹ́, ẹ yé bẹ̀sìn jẹ́. Àwọn jama dáadáa kan jò ní àwọn ẹgbẹ́ ìlú tó wà nílẹ̀ yìí náà ní kàkí ayé, kò síbi tí wọ́n fẹ́ ní bíráṣì sí. Ìmáàmù wọn jáde láyé jò ní ṣíṣe làwọn alẹ́lẹ́ka ibẹ̀ jòkó pé kí lọ́kàn wọ́n ní tọ́kàn ni pé àwọn ò ní yan èèyàn tó bá fẹ́ jẹ ìmáàmù kó apply, kó apply. Ẹ̀yin tẹ́ wà nínú ẹgbẹ́, ẹ apply. Ẹ̀yin ará àta náà, ẹ apply. Tó bá tó ní ẹni wọ́n fi jẹ́rìí sẹ́wọ̀n yẹn náà mọ̀ pé ó tó ìmáàmù jẹ. Wọ́n yan ìmáàmù tó tó òun ní darí jama òun nísìn, òun ní darí jama yẹn nísìn. Ẹ wá sọ gbogbo mọ́sálásí ìlú di mọ́sálásí tí ò ní gbádùn torí àwọn tí ń jẹ ìmáàmù ń bẹ. Ẹ wá sọdún yìí dílé wọn kàn mẹ́nìkan pé ọmọ ìmáàmù ni ẹ sáfi síbẹ̀, yóò máa ṣe iná dán. Èmi ti rí ìdí mutí lẹ́kùn lérí.
Torí wọ́n lọ mú wá lẹ́kọ̀ọ́, ọtí ní mú lẹ́kọ̀ọ́, wọ́n sì lọ́mọ ìmáàmù ní òun lọ́kàn. Tọ́ba wá fẹ́ lóun fẹ́ lọ tọ̀, tọ́ba gbàgede ní báyìí, ògógóró lọ́wọ́ à ń bẹ̀, torí káwọn ará ilé mọ̀ ní pé ìmáàmù ọ̀hún yà lọ mú lẹ́kùnlé. Mo rí gángan ní gẹ́gẹ́ gán sọ fún mi o, kó tó di kí wọ́n wá yọ ní ìmáàmù náà, ọmọ ìmáàmù mi wọ́n tó fi sí. Ìṣe nǹkan yẹn náà ń bẹ̀sì jẹ́ o. Èmi ò ní wọ́n gboyè léyìn, àmọ́ ẹ̀ lọ kéwú. Mi ò ní wọ́n gboyè léyìn, àmọ́ ẹ̀ lọ ṣe kíni?
Lọ kéwú.
Ẹ lọ kéwú, ẹ lọ kéwú. Ẹ náà ní bí bàbá mi ti máa ṣe ní máa ṣe, bí bàbá mi ti máa ṣe ní máa ṣe. Gbogbo tí bàbá rẹ̀ ń ṣe tí ọ̀bẹ sì mú ṣe bóyá kí wọ́n débẹ̀ kó ṣe kíni?
Kó tún ṣe.
Kó tún ṣe ní. Ọ̀rọ̀ àwọn kèfèrí ló ń sọ wọ́n ìdá kí lálàhún bí a bá wá ń ṣe wá sí pé tàwa
تعالوا إلى ما أنزل الله.
Ẹ máa bọ̀ wá bí ntọ́lọ̀ ń sọ̀kalẹ̀ pé òdodo rẹ̀ ìmáàmù ní.
وإلى الرسول قالوا
Àdìsí ní ìmáàmù, àdìsí ní ìmáàmù yóò wá ní kọ́lu yóò wá sọ fún àwọn jẹ́
حسبنا ما وجدنا عليه آباءنا.
Gbogbo ń tẹ́ gbélé yìí, Àwọn akéwò imported ni.
أولو
Àwọn èyí táwọn bá ń ṣe làwọn máa sọ̀rọ̀ nù.
Àwọn ṣe lọ.
أولو كان آباء
Wọ́n sọ fún ọ pàdísì ànábì ó pàdísì ànábì ní imported tí wọ́n import ànábì náà ni. Wọ́n láyà rí oníkéwù gbàlódé. Ṣé alukuran ti dín bẹ wọ́n tún jẹ́jẹ́ ẹ̀ ni? Àbí wọ́n lọ gbàdísì tó tó wá? Buhari tọwọ́ bàbá rẹ̀ ọ̀tẹ̀, tọwọ́ àwọn èèyàn sì tẹ̀ síbí wọn ní òkè. Mùsùlùmù ọwọ́ àwọn bàbá rẹ̀ ọ̀tẹ̀, ọwọ́ àwọn èèyàn sì tẹ̀, ìwọ náà wọlé kéwù ó ṣe kí ni?
Ké.
Gbogbo tí bá ń jẹ́ mẹ́sìn ẹ̀ lọ kọ́ ni. Àwa ni ma wajadna alayhi hasbuna ma wajadna alayhi aba'ana. Ó ti tó wa báwọn àbá ti ń ṣe láàmà sí. Ọ̀rọ̀kọ̀rọ̀ ni o.
أولو كان آباؤهم لا يعلمون شيئا ولا يهتدون.
Wọn à máa nǹkan kan kọ́dà wọn sí lójú ọ̀nà. Wọn à máa nǹkan kan kọ́dà wọn sí kíni?
Hàn sí lójú ọ̀nà.
Má ṣe bẹ́ẹ̀ má o, má ṣe bẹ́ẹ̀ má. Ọmọ dáadáa tọ́jú ọmọ àfa tóun náà wá kéwú tọ́wọ́ bọ́ sí àga bàbá rẹ̀, gbogbo dáadáa bí tí bàbá rẹ̀ bàbá dé yóò ṣe kíni? Yóò kọ̀ntínú. Tó bá kéwú tí kéwú jòkó dáadáa, tó bá di pé ah, èyí táwọn bàbá ṣe, èyí táwọn bàbá wa ṣe yìí àṣìṣe ni, yóò máa ṣe kíni?
Ó kọ̀rẹ́ jẹ.
Yóò máa ṣàtúnṣe pẹ̀lú pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Kò sí ní bá àwọn ló kọjá kó tó ṣàtúnṣe. Kò sẹ́ni nìkan pé bàbá mi wá wí báyìí, àmọ́ tí wọ́n wí kò wá da èmi wá wí báyìí. Ọ darí àwọn èèyàn síbi dáadáa tó o bá rí tó dáa ẹ̀ gẹ́tì mi, ọ darí wọn síbẹ̀, wọn pé òdodo ó sì máa mẹ́rin wọ́n mọ̀ sí ẹ̀ bàbá máa ṣe báyìí, ó ní rahimallahu alwalid, ọlọ́mọba kẹ́ bàbá bàbá mójú kó mẹ́. Kọ́lá kan ní àwọn ọ̀sẹ̀ kan ní rahimahullah rahimahullah, ọlọ́mọba wa Kẹ́ wọn, ọlọ́mọba kẹ́ wọn, bọ̀ tí ń tàdí sí sọ ni ọlọ́mọba kẹ́ wọn.
Kẹ́wọn. Sọ̀rí.
Kọ́dà ẹnu àbùkù kan tó bá jọ máa rí kò gbọdọ̀ tẹnu rẹ̀ jáde sí bàbá rẹ̀.
Bàbá rẹ̀.
Ẹnu àbùkù kan lẹ́nu ọmọ rí kò ní jáde sí bàbá rẹ̀. Ọlọ́gbọ́n wa ní bàbá máa ṣe báyìí, ọ kàn fàdúrà kí ibẹ̀ yá walid Allahumma ighfir lahu warhamhu wà á sàdó ọ̀sàdó àdìtọ̀. Ọ̀rọ̀ táwa ń bá bọ̀ ìtàdí sí wa wí ni sẹ́rí ìtàdí sí wa wí òun láàmà wá lò kọ́lọ̀ máa sàlékún lẹ́ka bàbá kojú bẹ́ẹ̀ lọ. Ìgbà tó yóò yóò ponú kalẹ̀ òponú burúkú oníbi tí a bá dúró sí la dúró sí, kò ní nǹkan míì tí ó mú wa. Gbígbà tí wọ́n fún ọ ní mọ́tò tuntun ṣe bí wọ́n ń gbó ó yẹ gbé mọ́tò tí a bá lókù, mọ́tò 1970, ọmọ àkẹ́wọ́ ara rẹ̀ alikimba tuntun lọ́lọ́run náà Sókótó, àwọn alikimba tó ní sí ee wà kí wájú àbárẹ̀ wọ́gùn tó yẹ pé ó ti kì tó báyìí tó o bá wọ ọmọ mi lábẹ́ òru ni. Àwọn agbẹ́dá tí àbá rẹ̀ lókun tí ọba gbà mọ́mọ́ ìwé kò wọ̀, kò kágbádá wọ̀, kò lọ alikimba tó nípa bí gbọ́mọ́. Ọlọ sí Ìlọrin, ọlọ Sókótó, wọ́n bá wá alikimba tí
Tó gbádùn.
Tọ́nà ó tọ́ra aláwa ní irú tí Lamido tó wé ọwọ́ àdìbí ọ̀rẹ́ sẹ́ wọ́n á ní bàbá bàbá ti ń ṣe.